Níbi tí wọ́n páàkì tírélà tó kún fún òróró sí ni ọkùnrin yìí ti jí i gbé lọ. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ní ọ̀gbẹ́ni kan táwọn ọlọ́pàá láwọn kò fẹ́ẹ́ dárúkọ rẹ̀ síta nítorí tí ìwádìí ṣì ń lọ lọ́wọ́ nípa rẹ̀ wà báyìí. Ẹ̀sùn táwọn agbófinró fi kàn án ni pé ó jí mọ́tò tírélà dáàfù odidi kan gbé pẹ̀lú òróró tó wà nínú rẹ̀ níbi tí dẹ́rẹ́bà ọkọ̀ náà páàkì ẹ̀ sí. Ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 yìí ni afurasí ọ̀daràn ọ̀hún jí mọ́tò tírélà náà tí òróró tíye rẹ̀ jẹ́ 30 mílíọ̀nù náírà wà nínú rẹ̀ gbé ní gáréèjì Maraban táwọn dẹ́rẹ́bà ọkọ̀ tírélà máa ń páàkì sí láti sinmi ráńpẹ́ nílùú Jọ́ọ̀sì. Aláròye gbọ́ pé láti ìlú Umuahia nípínlẹ̀ Abia ni dẹ́rẹ́bà ọkọ̀ tírélà ọ̀hún ti ń gbé òróró lọ sí Kano tó sì dúró sí gáréèjì Maraban láti wẹ̀, ṣùgbọ́n nígbà tó fi máa bọ́ síta kò bá mọ́tò tírélà rẹ̀ mọ́ níbi tó páàkì rẹ̀ sí. Lójú ẹsẹ̀ ló ti fi gbé bọnu táwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù sì lọ́ọ́ fẹjọ́ sùn àwọn ọlọ́pàá agbègbè náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, SP Ahmed Muhammadu Wakili, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 14 oṣù kẹrin ọdún yìí sọ pé lójú ẹsẹ̀ táwọn ti gba ìpè pàjáwìrì kan láti ọ̀dọ̀ àwọn aráàlú làwọn ti bẹ̀rẹ̀ sí ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tọ́wọ́ sì padà tẹ afurasí ọ̀daràn ọ̀hún lásìkò tó ń wa ọkọ̀ ọ̀hún lọ. Àtẹ̀jáde kan tó tẹ Aláròyé lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé ọjọ́ 12 oṣù kẹrin ọdún yìí ni dẹ́rẹ́bà ọkọ̀ tírélà kan páàkì ságbègbè Maraban nílùú Jos. Ibẹ̀ lọ̀pọ̀ àwọn dẹ́rẹ́bà ọkọ̀ tírélà tó ń rìnrìn àjò máa ń páàkì sí fún ìsinmi ráńpẹ́. Dẹ́rẹ́bà ọkọ̀ tírélà náà fẹ́ wẹ̀ ní nígbà tó máa bọ́ síta kò bá mọ́tò ẹ̀ mọ́ níbi tó páàkì ẹ̀ sí, ló bá fi gbé bọ́nu lójú ẹsẹ̀. Ìlú Umuahia nípínlẹ̀ Abia ló ti ń bọ̀, ìpínlẹ̀ Kánò ló ń gbé ọjà òróró tíye ẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà 30 náírà lọ, ṣùgbọ́n ìpínlẹ̀ Bauchi ní afurasí ọ̀daràn tó jí mọ́tò tírélà náà ń gbé e lọ kọ́wọ́ tó tẹ̀ ẹ́. Alūkkóró ní àwọn máa tó fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ o kó lè ṣàlàyé ohun tó rí tó fi gbé odidi mọ́tò tírélà kan lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.